Ayé ti fẹ́lẹ́, ẹnẹ́ni tẹ́ ń bá lọ o, kẹ má lọ fi kú tó pa yín ṣalábàárò, ẹ kíyè sára. Kẹ má lọ fi kú tó pa yín ṣe àyànfẹ́, ẹ fura. Tó bá ń rìnrìn àjò ọmọ mi o, máa wọlé kó tó tẹ̀lé o, kó tó ṣègbọ̀nsẹ̀ kó ṣọ́ra. Àwọn tá ò ṣọ́nṣọ́ nìyàn o, koríko sùn kan ò sí níbì kan, àfẹlẹ́dà ẹni. Tábìlì bá dání lábẹ́ ọ̀run, ta ni ká gbọ́kànlé o? Ayé ti fẹ́lẹ́, ẹ̀mẹ́ni tẹ́ ń bá lọ o. Ayé ti gbẹ̀gẹ́, ẹ̀mẹ́ni tẹ́ ń bá rìnrìn àjò. Kẹ má lọ fi kú tó pa yín ṣalábàárò, ẹ kíyè sára. Kẹ má lọ fi kú tó pa yín ṣe àyànfẹ́, ẹ fura. Bátẹ́gùn bá gbé gígẹ̀dú, kélé lùbọ́yà àfúrà. Ìyá tó dẹ̀jẹ̀ sójú ọwọ́ ń pọ̀ mọ́. Kí wá ní tó lólùfẹ́?
Ọ̀rẹ́, ọmọ ìgboro rẹ́rìn o.
Ó ga o. Ìwọ ò jọ ẹni tí ìyà ń jẹ, ìwọ wà alright.
Ọmọ gbàgbé yẹn, pákéjì ni. Sórí gbogbo tí bá ti pa ní street, ọmọ bí ń ṣe mo pákéjì yìí náà. Gbà bẹ́ẹ̀ jìngolo ni mò ń ṣe náà.
Pákéjì ni kíni?
Pákéjì ni o, pàdé mi na pákéjì ni o.
Ìwọ tó jọ yankiri tán ní tó yẹ pé méjèèjì ló wà létí ẹ.
Kò sí nǹkan kan ń gbòòrò, I swear.
Báwo wá ní gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ báyìí?
Ẹ má worry, màá yọjú sí tó bá dalẹ́, màá fún yín lésì tó bá dalẹ́ ní àná.
Òkè kò sí wàhálà. Try láti wá yọjú sí mi o.
Kò sí wàhálà.
Ṣé o ti gbọ́ kó try láti wá yọjú sí mi?
Kò sí wàhálà.
Mo máa tún sórí ibú láyé tèmi báyìí, tèmi má ti bàjẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ èmi ló rán mi ṣé wọ́n fún mi ₦300, wọ́n bá mi mọ́ 30 bp ní wàá rí mọ́.
Èló lẹ sọnù?
Mo sọ ₦300 ni.
Kò dé á sówó, kò sówó.
Ẹ wọ ọ̀rọ̀ owó náà dé láwọn sọ ti kò wá sí anything lẹ́ẹ̀kan.
Mo fẹ́ já ìgbà nígbà mo rẹ́ ní ti bẹ́ẹ̀.
Àwọn ò lè rí kankan, o lè bá nǹkan kan bó ṣe wà yìí.
Ayé mi má ti bàjẹ́ o. Ah, ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Ẹ wò ó, ọmọ mi ló fowó rán mi iṣẹ́. Tí wọ́n fowó rán mi iṣẹ́, ibi tí mo fi sí ni mo wá tú sí. Ẹ̀dùnà dàkún yìí tẹ́ bá rí kẹ́ fún mi bẹ́ẹ̀.
Àwọn mi ò ní mọ́ọ̀tì o, bẹ̀ṣẹ̀ máa manage ₦15 ṣá.
Ẹ ṣe
Èló ló sọ pé ó sọnù?
₦300 ni.
Ok, gbà wo ₦500 lélẹ̀, ṣé yẹn sìn mo fún ẹ gbogbo ẹ̀ àti 300 tó sọnù, change tó kù máa mú gbogbo ẹ̀ lọ.
Ah! Ẹ ṣé, mo dúpẹ́.
Kò sí wàhálà, kò sí wàhálà, máa lọ.
Ẹ ṣé.
Kò sí wàhálà, ojú ló rojú ṣàánú.
Ẹ ṣé o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́.
Ẹ ṣé o.
So o ní ₦500 lọ́wọ́. Àtàrọ̀ tí mo dúró síbẹ̀, obìnrin pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. Ó wá dáṣì yàn ní ₦500. A whole ₦500 ló dáṣì yàn bẹ́ẹ̀, just like that.
Ìsọkúsọ wo ló ń sọ yìí? Mi ò lè waste owó. Èèyàn Ọlọ́run ni mo fún lówó yẹn, mo rá mi Ọlọ́run lára ẹ̀ ni yẹ mo dẹ̀ fún lówó, ṣó yẹ ẹ́ sì sàrà ni mo ṣe.
Ẹni ọ̀nà fún èmi ò jẹ náà náà.
Ìwọ ń ṣèyàn Ọlọ́run, ìwọ tó ń ṣe yígolo, ìwọ tó ń gbá àwọn obìnrin tó ń gbowó lọ́wọ́ wọn, ó léèyàn Ọlọ́run ni ẹ. Ọlọ́run máa bí ẹ ìyá jẹ́ ẹ.
Èmi ṣe jìgolo. Ṣé pásítọ̀ kí n gẹ gálàsì?
Èèyàn Ọlọ́run ni mo fún lówó bó ṣe wà. Bí mo ṣe sàrà tí mo ṣe lé ní ó dùn mọ́ mi o. Ó dùn mọ́ mi nú o, ó dùn mọ́ mi nú o.
Sàrà. Ìwọ ṣe sàrà.
Ayé àkàmàrà o, ayé tó tó.
Ẹ wo sísá mi, ẹ má sì torí pé ẹ jù mí lọ kẹ́ máa yàn mí jẹ o. Ilẹ̀ tẹ́ mú yẹn gangan ló wù mí tí mo fẹ́ mú.
Mo ní mi ò lè fún ẹ nílẹ̀.
Ó sì wá yé mi, ó sì yé mi pé ẹ fẹ́ fi àgbàlagbà yín, ẹ fẹ́ fi rẹ́ mi jẹ ni. Ẹ jẹ́ kí n sọ kíní kan fún yín o, kàkà kẹ́kọ̀ọ́ má jẹ ṣẹṣẹ ni, ó yà máa fi ṣàwàdà ni, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tọ́lání, ó múra mi wá ni.
Múra yín wá dáadáa.
Ṣé mi ló ń bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn? Ṣé o mọ̀ pé mo jù ẹ lọ ṣá?
Tẹ́ ẹ bá fún mi lẹ́rọ̀, máa gbà lágídí, bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Mo gbé ó ti ẹ̀ múra mi wá ni. Mo tọ́lá ní ó múra mi wá ni. Màá wá sọ fún ipò kéré ìwọ kẹ̀. Wo ibikíbi tó bá wà tó bá fẹ́ tí mọ̀gìrì máa gbọ́, ó ní gba ilẹ̀ yẹn. Ìwọ bá wo o fẹ́ lójú kòkòrò torí pé mi ò lówó lọ́wọ́, ṣé ó sọ fún ẹ pé mi ò lọ́pọlọ ni àbí mi ò pín sí ẹ fún ẹ tán? Irọ́ ló pa, ó dẹ̀ ní gbà. Mo fún ẹ kò tó àfi tó bá tẹ̀lé ìṣojú kòkòrò wá gbá ìtì mo títí tèmi wá gbé ó lé ọlé àbíkún òkú lábẹ́. Ish.
Èmi ni mo pè yín lórí ọ̀rọ̀ mọ́mí àti big sister lẹ́yìn. Ẹ̀yin náà, ẹ̀yin imagine ẹ kí mọ́mí àti big sister kan máa jà sórí ilẹ̀. After all, mọ́mí ló máa ń bá wa sọ̀rọ̀ pé agbójúlógún ó fi rẹ̀ fún ṣìta ni. Kí wá ló wá dé tí mọ́mí ò ṣe lè yọ̀ǹda ilẹ̀ fún big sister? Àbí kí lẹ rí sí i?
Ẹ wo àǹtí mi, èmi náà ti ń wòye pé ká bá wọn sọ. Mo dẹ̀ ń wò pé tá a bá bá wọn sọ, ṣé mọ́mì máa gbà? Àbí gbogbo wa náà la ṣáà mọ wàhálà tó ti ń fàbọ̀ lórí ọ̀rọ̀ ó ṣẹlẹ̀ ó ṣẹlẹ̀. Àbí kí lẹ rò?
Kí ló dé tí wọn ò lè gbọ́? Ṣèbí mọ́mì wa ṣáà ni wọ́n, àwa sì lọ́mọ wọn. Wọ́n ní láti gbọ́ ni o.
Kí ló dé tí wọ́n máa ń sọ̀rọ̀ báyìí? Gbọ́ bá burú ẹ̀ ṣe sọ̀rọ̀, ṣebí wọ́n jù lọ. Ó tún lọ́pọlọ jù ẹ lọ. Káṣí àzùm pẹ́yìn méjèèjì ẹ ga jura yín lọ. Ẹ wàá dìde wà náà mi. Ó pọ̀ jẹ́nu mi lọ. Ó fẹ́ dìde, ó fẹ́ náà mi.
Sísá mi, ṣe ń pẹ́ tó ti bẹ̀rẹ̀. Mo ní kí ẹ má máa sọ̀rọ̀ sí mi lójú lìtírètì mọ́. Ṣe ń pẹ́ yìí lẹ máa ń kọ́ lọ́rọ̀ sọ.
Ṣé ẹ gbọ́ agọ̀mú ìwà láti mọ sọ̀rọ̀ tí ó mọ rí mi padà nìyẹn. Ó tiẹ̀ ti da báyìí nísìn. Ẹ jẹ́ ká jọ fi ọ̀rọ̀ ká fi sí ọ̀nà kan. Ṣé nǹkan tí mò ń sọ ṣé ó yé yín? Ká jọ fi ọ̀rọ̀ ká jọ fi sẹ́nu kan ni. So tá bá dẹ̀ ti pe mọ́mì, a máa bá mọ́mì sọ̀rọ̀. Definitely mọ́mì máa gbọ́.
Ẹ jẹ́ á try best wa.
Ìyẹn ò dẹ̀ tó pé bóyá tẹ bá ti kúrò níbí ní kẹ́ máa jà sí nǹkan tí mo sáré bá yín wí. Mọ ẹ lọ bómi wá fún mi.
Wọ́n ní o bá ń bomi wá tó jókòó yà.
Àbóyá wèrè ni.
Kí ni?
Kẹ́lẹ́ kó wájú mi ó bàjẹ́ dáadáa òṣì.
Èmi lẹ̀gbọ́n.
Ọ̀bí táyọ̀. Mo mọ̀ mọ́ rẹ ni.
Ẹ má máa sọ̀rọ̀ bá ń ṣe jẹrẹ.
Ó ń bàjẹ́ sí.
Bó ṣe rí gan-an ni mo ṣe ṣàlàyé fún ẹ. Sórí kò sí nǹkan tí sister mi ò fẹ́ nu wọn sọ tán sí mi báyìí. Ṣé ni mo wọ́n wọ̀n pé àbí àǹtí mi kọ́ ẹ̀ ni? Ìyẹn ló wá jẹ́ kí n nígbàgbọ́ nínú òwe tí wọ́n máa ń pa wípé owó ló ń bojú ọmọ ìyá jẹ́.
Bẹ́ẹ̀ ni nàá. Kò sí nǹkan tí àwọn ẹ̀gbọ́n yìí ò fi ara wọn pè o. Wọ́n máa ń gbé ara wọn ju bí wọ́n ṣe wà lọ ni. Wá wo ìgbà tí ọ̀rọ̀ dẹ̀mi àtàwọn sìstá mi pọ̀. Wọ́n gbéná wojú mi, mo gbéná wojú wọn. A jọ gbéná wojú ara wa. Ṣùgbọ́n nígbẹ̀yìngbẹ̀yìn gbà tí mo bá wọn fa wàhálà, gbogbo nǹkan tí mo fẹ́ náà padà ṣe fún mi.
Ó padà já mẹ́ ẹ lọ́wọ́.
Wọ́n padà ṣe fún mi.
Bó tilẹ̀ jẹ́ wípé sister mi ò mọ ìdí tí mo ṣe insist pé ilẹ̀ tọ̀dọ̀ wọn yẹn ni mo fẹ́. Àmọ́ tó bá padà já mọ́ mi lọ́wọ́, ó padà máa dọ̀bẹ̀ fẹ́mi àti ẹ̀yìn.
Ìyẹn gan ni mo wá ń sọ ń sìn. A ò ní lajú wa sílẹ̀ báyìí kí tàlùbọ̀ kò sí o. Gbogbo nǹkan tá a bá mọ̀ pátá ta ní la fi máa gbà títí kí ní àfi jẹ́ tiwa.
Èmi Ọmọ́tọ́lá ní Àríkẹ́, gbogbo nǹkan tí bá mọ̀ pátá. Àbí àǹtí mi rò wípé bí wọ́n ṣe brought me up látilẹ̀, orí ọwọ́ yẹn ni mo ṣì wà. Ọ̀ mo ti kọjá gbé level yẹn. Gbogbo nǹkan tí bá mọ̀ pátápátá, máa make sure pé ilẹ̀ yẹn ó di ti tèmi ní dandan.
Dandan ni ọ̀rẹ́ mi, ó ṣe jàre, mi ò lọ́ọ̀rẹ́ ọ̀dẹ̀.
Níbo ló fẹ́ rí? Ṣé torí pé wọ́n rò pé ọwọ́ tí àwọn fún mi fi dàgbà sáwọn lọ́wọ́ yẹn? Lọ́wọ́ pọ̀ yẹn.
Tọ́lání, Tọ́lání, Yorùbá sọ pé jogúnjogún kò tó ẹni tó gún ó gbé o. Ó wá yẹ kó o ro tọmọ tìyá, kó o sì ro tẹ̀gbọ́n rẹ mọ́ gbogbo nǹkan àti wà tọ́ba máa wò.
Ẹ wo olórí ẹbí, gbogbo àṣàmọ̀ yín àti gbogbo tẹ́ ẹ̀ ń sọ látàrọ̀ kò sí kankan tó yé mi. Bóyá kẹ́ ẹ sọ ní level tó máa fi yé mi fún mi.
Ṣé pé yín tó ń sọ ni pé gbogbo ohun tí olórí ẹbí sọ látàárọ̀ kò sí kankan tó ń yẹ ọ́ ńbẹ̀?
Kò yé mi. Bóyá ẹ̀yin wá lè ràn wọ́n lọ́wọ́ kẹ́ ẹ ṣàlàyé fún mi kó lè yé mi.
Ẹ ń ṣàlàyé fún ọ. Gbogbo wa la mọ̀ wípé ilẹ̀ méjì nílẹ̀ bọ̀dá wa. Àǹtí rẹ̀ mú kan, ó sì fún ọ nìkan. Kí ló tún wá fẹ́ kó ṣe?
Nǹkan tí mo fẹ́ ló sì ń pè jù. Nǹkan tí mo fẹ́ ni wípé ilẹ̀ tí àǹtí mi mú gangan òun ló wù mí láti mú, kí wọ́n fún mi nílẹ̀ yẹn kémi wá kí wọ́n padà wá gbà tọ̀dọ̀ ti tèmi.
Tọ́lání.
Sá.
Má yà aláṣejù, tí ẹ̀gbọ́n rẹ bá kọ̀ jálẹ̀ gangan tí ò fún ọ ní kankan kọ́, kí ló ṣe?
Ó dà pé Yorùbá mi ò yé yín níbi tá a bá dé yìí. Ẹ sọ fún àǹtí mi Wípé ilẹ̀ tó wù mí yẹn gangan ni mo fẹ́. Tá bá wá kọ̀ tán fún mi, wọ́n jẹ́ kó mọ̀ wípé iṣan wá nídìí àkọ́sù, wọ́n á rí nídìí ewùrà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín.
Tọ́lání, Tọ́lání.
Ó mà ti lọ. Ṣé ẹ rí i pé ọmọ lẹ́lẹ̀ tẹ gbé gorí bẹ́ẹ̀dì ni? Eléyìí ò lápọ̀nlé lára ẹni, àbùkù lásán lásán ni. Ẹ wá jẹ́ ń sọ fún yín o, àìlówó lọ́wọ́ kò pààyàn lórúkọ dà mọ́mì lẹ́yìn ní fi sí. Èmi ò lè filẹ̀ ẹ̀gbọ́n mi, mo ṣe láti fi sílẹ̀, mo ti pínlẹ̀, mo ti pínlẹ̀ nìyẹn. Tí ò bá ti lè gbà tó gbà, ó parí nìyẹn.
Èmi ìbá wa rọ̀ kí wọ́n ó ṣe bí àgbà.
Èmi.
Ẹ mú sùúrù fún un, ẹ ṣe sùúrù.
Ah!
Òòjọ́ lówó náà múgi, òòjọ́ làṣẹ ìtọ̀ múlẹ̀, afẹ́fẹ́ kì í fẹ́ kó má kàn oko lára. Ohun ayé bá wí báyìí lẹ́gbọ̀n ọ̀run gbà. Adébímpé o, Adébímpé o, Adébímpé o. Mo fi àti ẹ̀jẹ̀ rẹ̀ mo fi di olóyìn.
Ayé àkàmàrà o, ayé mojúbà.
Kí ló dé? Kí lẹ jẹ? Àǹtí mi. Mami! Kí lẹ bu omi àti yọ wá? Mami! Mami!
Ayé, ayé
Pẹ mami, pẹ mami. Àǹtí mi, kí ló dé?
ayé.
Ẹ pẹ̀lẹ́, ẹ ṣáà ẹ kú tọ́jú ẹ̀gbọ́n yín, ó ga o. Ọlọ́run á fún lálàáfíà. Mọ́mì ńkọ́?
Wọ́n ti jáde lórí ọ̀rọ̀ wọn náà wọ́n bá lọ.
Bàbá ló rán mi wá. Mọ́mì ganan ní kí n gbé àgbo yìí fún, ṣùgbọ́n gbà tí mo ti bá yín, jẹ́ n gbé lẹ̀ fún yín gbà. Ẹ máa máa lò ó fún un láàárọ̀, ẹ lò ó fún un ní ọ̀sán, tó bá wá di lálẹ́, ẹ fi sínú omi tó fẹ́ fi wẹ̀. Ṣé o gbọ́ bí mo ṣe kà á yẹn? So kẹ́ ẹ jíṣẹ́ fún mọ́mì náà. Bàbá wa ní tẹ́ bá ti lò ó, tó ti ń lò ó, tó ti ń ba lára mu, ibi tó bá kù sí kẹ́ ẹ pe àwọn.
Ẹ ṣé mi.
Ẹni kí wọ́n lò láàárọ̀, ẹni kí wọ́n lò lọ́sàn-án, tó bá ti tó di alẹ́ kí wọ́n lò.
Rárá o, kí wọ́n mú ní àárọ̀, kí wọ́n mú lọ́sàn-án, kán fi sínú omi tán máa fi wẹ̀ ní alẹ́.
Ṣé kò tí ì pẹ́ jù? Ṣé a sì lè lò nísìn?
Àní ó ti bẹ̀rẹ̀ iṣẹ́ ńsìn sìn sìn, ó yá ó yá. Iṣẹ́ ti bẹ̀rẹ̀ nìyẹn. Ọlọ́run á fún lálàáfíà. Ẹ pẹ̀lẹ́, kú ìtọ́jú.
Ayé ti fẹ́lẹ́, ẹnẹni tẹ́ ẹ bá lọ. Ayé ti gbẹ̀gẹ́, ẹnẹni tẹ́ ẹ bá rìnrìn àjò. Kẹ má lọ fi kú tó pa yín ṣalábàárò ẹ kíyè sára. Kẹ má lọ fi kú tó pa yín ṣe.
Ẹ lè kúrú ẹ̀jẹ̀ kọ́ o.
Tó bá ń rìnrìn àjò ọmọ mi
Ọ̀rá o.
Ẹ káàsán.
o,
Àkàsàn.
Ẹ sọ̀rọ̀.
máa wọlé kó tó tẹ̀lé
Ẹ ní dá sọ̀ ní ti.
Àwọn wo ni?
o, kó tó ṣègbọ̀nsẹ̀ kó ṣọ́ra. Àwọn tá ò
Mélòó?
Àrà ṣé aró wà ńbẹ̀?
Àrùwà.
Bá ń ta aró kan funfun kan. Mà bí bí bí.
Ẹ wò gbogbo nǹkan ló ti wọ́n.
Ẹlẹ́kùrú ti dẹ́ta ni.
Ó ti dé o.
Ó ti dé, máa bọ̀ o.
Àǹtí elékuru tẹ́ẹ̀ta.
Adúpẹ́.
Bá ń fi Bá ń fi pàmò méjì sí.
Mélòó?
Èyí tó bá kà ní o.
Ah, ọkà gbogbo ẹ̀lú lọ́ máa ta.
Wọ́n lẹ́jà ẹ̀rẹ́ já sí.
Tàlá wíwá náà ná.
Èló lẹ ta èkuru yín?
50 50 naira.
Ẹ gbà. Ẹ fún mi ní aró kan funfun kan. Ẹ ìṣẹ̀dá kíkà ni.
Kò sẹ́jà kíká. Ó ti tán. Ìyá àbúló rà tán.
Ìyá
Ìyàwó bàbá gbẹ́ńkú kàn wọ́n láìkí oúnjẹ, wọ́n fẹ́ràn oúnjẹ.
Ẹ dán ọmọ. Màmá rẹ̀ já.
Ẹ wò, ẹja ìtọ́kọ̀.
Ṣẹlẹ̀.
Ẹ bá fi pọ̀ méjì sí. Ẹ ṣeun. Ẹ fi pósí, ẹ fi pósí, ẹ fi pósí. Ẹ ṣeun. Èló ni owó mi jẹ́?
Owó yín jẹ́ 250.
250 naira.
Bẹ́ẹ̀ni.
Ah, kódà yín dá owó ìwọ̀n tí ẹ gbà. Sẹ́ni tó bá di ẹ̀yìn, ẹ jẹun wọlé kí n bá yín mú 150 yòókù.
Ah, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá, ẹ wá. Irú owó wo lẹ wá fún mi? Owó eléyìí ti yá, kì í ṣe owó gidi lẹ fún mi.
Ah, nítorí owó lẹ fi pè ń padà.
Bẹ́ẹ̀ni.
Mo wà ní elékuru sí láyé ìsìn lẹ́yìn ń kọ owó. Owó Nàìjíríà ni. Owó tó bá jówó ojú ọ̀nà máa ń kàn ní ìsìn. Sẹ́rẹ́ yìí? Ẹ bá ń gbà bẹ́ẹ̀. Ṣé ti bọ́?
Ẹ wo, èmi ò wá lè gbà, ẹ bá ń wá mi.
Kí la gbé, kí la jọ, ọ̀rọ̀ yìí náà pọ̀, ọ̀rọ̀ yìí náà pọ̀. Èmi ò ní mi ṣé kí 150 tí wọ́n pé máa wọlé lọ mú. Kò sí nǹkan kan nù lé mi kàn fi sáré mọ jẹ ní kí n jẹ tí n jẹ tán kí n gbà. Ẹ̀kúlé lọ, ńgbà bá dọ̀là tẹ́ bá rí mi kí n fún yín ní 150 yòókù ni.
Ẹ dákun, torí n kò ti jẹ́ pé àdúgbò náà lọ wà, òun náà sì rí ibi tí ń gbé yùn, kọ́ ọ bá ti ń padà bọ̀ lọ́la yóò sì fún ọ lówó ẹ.
Ẹ wọ, ẹ má bá ń bẹ̀ wọ́n torí mi ò ní kọ́ bọ̀ tèmi ò fún ẹ máa sọ pé kémi máa hàn change owó eléyìí. Torí owó Nàìjíríà ni mi ò kéèyàn tún mọ kọ́wọ́ lásìkò yìí, kéèyàn mọ kọ́wọ́ lásìkò yìí, kéèyàn pàtì rí múrí márùn gan ó lé.
Ẹ gbé mọ́ sọ yẹn jẹ́ níbo lẹ.
Sọ fún mi lásọ ya Ó fún mi lásọ ya.
Tí bá fọyà kí ló fẹ́ ṣẹlẹ̀? Tí bá fọyà kí ló fẹ́ ṣẹlẹ̀?
Owó nà mí.
Kí ni?
Ẹ fi sùúrù, ọ̀rọ̀ yóò sì gba tẹ́ mọ̀ báyìí mọ̀ ọ́ máa wá fà lásọ.
Kó nà mí. Àbí ó fà lásọ ya. Mélòó lára tiẹ̀?
Níbi ẹ mọ̀ ẹ mi sọ pé kí ni máa
Ìfà ìfà tó wọ́n yẹ kó jẹ́ mi o.
Ẹ sílẹ̀.
Ẹ jẹ́ mi o. Ẹ ò bó ti jẹ́ mi o.
Mo tẹ ìjà tí ìyá gẹ́gẹ́ mo tẹ bẹ́ẹ̀ rí.
Mo tẹ bẹ́ẹ̀ rí. Mo ti jẹ́ mi o.
Ẹ
Ẹ bá wọ́n mi jà. Ẹ bá wọ́n mi jà. Ẹ bá wọ́n mi. Ọmọ bá mi tó ti rọ̀. Ọmọ bá mi tó ti rọ̀. Ẹ wọ̀ kan.
Sórí ẹ̀ńtẹ́ láti sùúrù wo ọmọ èèyàn mi mà ní ládùúgbò ẹ tá a mọ̀ ládùúgbò ni.
Níbo ni tiwọn bá yín? Màá tó yá. Níbo ni tiwọn bá yín? Mo dáná. Mo dá sàkẹ́. Mo dá sàkẹ́. Ọ̀nà mi ní ìlú.
Àní orí sílẹ̀.
Mo dá sàkẹ́.
Ayé àkàmàrà o, ayé tó
Ẹ ká sọ̀rọ̀. Ẹ ká sọ̀rọ̀. Ẹ jọ̀ọ́ mà, mọ́mì Bímpé ni mo béèrè.
Èmi ni, ṣé ò sí o?
Ẹ̀yin mọ́mì Bímpé, Ọlọ́run ṣeun. Ajẹ́pẹ́ ni à ń wá lọ ọ̀nà láàkó nìyẹn. Ẹ wò ó, Bímpé ọmọ yín, òun ló fà mí láṣọ yàrá ẹ. Ẹ wá jọ nǹkan tẹ́ lè ṣe fún mi ni pé ẹ bá mi pè jáde. Kẹ̀dẹ̀ bá mi raṣọ mi lẹ́rọ̀. Ọpẹ́lọpẹ́ bọ̀dá Àṣàkẹ́ ló ju ẹbí fún mi tó láwọn ọmọ bí. Ipò àmì èèyàn dáadáa ni. Ẹ jọ òkú rẹ̀ lẹ́bàá wá gbé torí ìbá nà bí ejò àìjẹ́ ni. Tí ẹ bá ṣe bọ̀dá Àṣàkẹ́ tó gbà lọ́wọ́ mi, ẹ bá mi pè jáde kó kaṣọ mi jáde.
Bí n pé tí ó yà yín láṣọ tẹ́ ẹ bá rí ẹ mọ̀.
Kí ló dé tí mi fi ní dààmú? Bí pé tí mo lè kú lọ́wọ́ rẹ̀, tí mo fún ní owó tó sọ pé òun ò lè gbà á, tó kàn fò mọ́ mi lẹ́ẹ̀kẹ́ tó gbá mi létí kò bá, tó káṣọ mọ́ mi lọ́rùn tó fà ya, tí ẹ bá ṣọpọ̀ lọ́pọ̀ ìbọ̀dá Àṣàkẹ́, mi bá lù bí ejò ẹ̀jẹ̀ òkú rẹ̀ lẹ̀ bá wá gbé. Èmi ò gbàṣọ ti tèmi o.
Ó dáa, mo ti gbọ́. Bí n pé tèmi o, kò tẹ̀kúrú o, kò tiẹ̀ lágbára àti ẹ̀ tí wàá fa aṣọ ya o. Bóyá ọ̀tọ̀ ní bí n pé tí ó fa bẹ́ẹ̀ bá rí bí n pé ọ̀hún ẹ mọ̀.
Mo dà mọ́, kí ló tí ń dà mọ́? Ó kúrú orí sàǹbẹ́ báyìí tó lẹ́nu rẹ̀ mú èmi ò tiẹ̀ mọ̀ pé mo ṣe máa bá yín nì. Mo ti wò pé òwú tí yàgbọ́n lọ́mọ ọ̀ràn ni.
Ẹ kalẹ̀.
Ọmọ èwo ni òtè kú?
A ní ẹ kalẹ̀, ẹ máa ẹ wá bá.
Ọmọ wo ni? Ẹ fẹ́ jọ ẹ̀yin náà tún mọ ẹ tún mọ pa ọmọ wo ni òtè kú?
Ọmọ mi rèé. Ẹ̀ńtẹ́ ló yà sọmọ yín lọ́rùn lélẹ́yìí. Ṣé irú èyí lè lágbára àti yàyàn láṣọ?
Mọ́mì, ṣé màá wá mú ẹmọ tí ó di àfimọ́ mi lọ́wọ́ bí? Ọmọ eléke elékùrú tó ya mí láṣọ ni, tó káṣọ mọ́ mi lọ́rùn tó fà mí láṣọ ya pa.
Ó dà, ṣé ẹni tí ẹ̀ ń wò lórí ibùsùn yìí ṣé ó lè fààyàn láṣọ ya bẹ́ẹ̀ bẹ́ẹ̀ ṣe wíwùn?
Òun náà ló ń yá mi lẹ torí ẹni tí mò ń wò yìí kò lè sọ̀rọ̀.
Méjì méjì lọ́lọ́run dá yàn, ó sì lè jẹ́ ni ó sì jẹ́ kejì rẹ̀.
Tó bá rìnrìn àjò ọmọ mi o, máa wọlé kó tó tẹ̀lé
Ẹ wo nbí owó run sínú, nbí owó tán sí lẹ̀ ń wò yìí. Ṣé lèyí lè dìde?
kó tó ṣe gbọ̀nsẹ̀ kó ṣọ́ra.
Ilé mà tún jọyàn lójú o. Ilé mà ti jọ mí lójú olú ń bẹ o.
Tágùntàn ṣọ́ni
Ẹ pẹ̀lẹ́ mọ́ mi o.
kò rí kóṣù kan ò sí níbì kan àfẹlẹ́dá ẹni.
Ọkọ mi bò ní.
Kí ló dé gan-an?
Kí ni mo ṣe fún ẹ? Kí ló dé tó ń fara nì mí? Èmi kọ́ ni mò ń fara nì ọ́ o. Ayé ló sọ gbádọ̀gùn, igbó ṣàdédé gún. Ọmọ aráyé ní fúnni lóko dí ọ̀pẹ rò. Ayé àkàmọ̀rà, ayé ìtàmọ̀tìyẹ. Ọmọ aráyé ní rán níṣẹ́ àìlékọ òwò èmi náà. Ó sì jọ kó tú mi sílẹ̀, má jẹ́ kó dùn ayé gbé mi lọ. Ṣé bí wọ́n ní tó bá rú ni lójú, ẹlẹ́dẹ̀ẹ́ ni là á pè. Torí ẹ̀ mo ṣe pè ẹ́. Wò ó, ó rú èmi náà lójú. Ẹnìkan ló sáré kọjá kádàrá ní òjá gbádùn ara wa. Wò ó, orí mi ná. Ah! Ó dáràn. Bí màá ṣe wá mọ́ bá lọ rèé. Ah! Ah!
Èkuru ọ̀nà tó ń ta. Lẹ́sù tẹ̀kuru yìí lásán. Èèyàn mẹ́rin ló ti kú lórí èkuru yìí.
Jọ, ẹ̀bẹ̀ kí ló ń bẹ̀ náà? Ẹ̀bẹ̀ wo ló ń bẹ̀? Wo àwọn agbófinró la máa fẹ́ lé lọ́wọ́. Wọ́n á dẹ̀ ṣèdájọ́ wọn gẹ́gẹ́ bó ṣe tọ́ bó ṣe yẹ.
Àǹtí pupa, kí n lè ṣe bẹ́ẹ̀ mi kọ́.
Kí ni tó bá ṣe rádaràda tí n bá fọwọ́ àlàáfíà gbọ́ lẹ́nu, ó kú jù báyìí lọ. Àwọn èèyàn wọn ń kú, wọn ń kú, wọn ń kú láì sádìẹ.
Ó yà mí lẹ́nu.
Ẹ ṣáà jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ má nà. Èmi ò fọwọ́ sí, obìnrin ni o. Àwọn ọlọ́pàá báyìí ní kẹjẹ ká fà lé lọ́wọ́. Nǹkan tẹ́mi fọwọ́ sí nìyẹn.
Ẹ gbé gbogbo yín lọ́jà rí wo sórí táwọn ọlọ́pàá bá ti yá dé kọ̀nà owó rẹ lẹ̀ báyìí kí wọ́n sì yà ń kọ́ bọ̀ kí wọ́n máa mú ọ lọ, torí lónìí gangan báyìí ó dé police station.
Ẹ mọ̀ bóyá mi ẹ̀ gbọ́ lára ẹ̀ tẹ́lẹ̀, jẹ́ ká fà láwọn ọlọ́pàá lọ́wọ́ ni tèmi, mi ò fọwọ́ sí o.
Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run. Ọmọ mi ni.
Bímpé, Bímpé.
Ní orúkọ Jésù Kristi Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Olúwa Ọlọ́run, ìyá wa, kí ló dé tẹ jókòó tẹ̀rẹ̀rẹ̀ tẹ́ ẹ jókòó bí abiyamọ tòótọ́? Ha! Olúwa o. Éèlì, ìyá wa, àwọn ẹ̀mí mímọ́ ń sọ fún mi. Wọ́n jẹ́ kí n máa mọ̀ wípé bí a ṣe ń ṣe ètò àdúrà yẹn lọ, wọ́n jẹ́ kí n mọ̀ wípé ẹ̀yin àti obìnrin kan, wọ́n lè jẹ́ ń fa nǹkan mọ́ra yín lọ́wọ́, ẹ̀ ń fa nǹkan yìí, ẹ̀ ń fa nǹkan yìí mọ́ra yín lọ́wọ́. Ah, Olúwa o, Olúwa o, ìyá wa, ẹni yìí wá dúró sínú òkùnkùn, òkùnkùn, ó wá ń ta ọfà, ó ń ta ọfà sínú ìmọ́lẹ̀. Ó ń sọ wípé kàkà kíkú má jẹ sèse, á fi ṣàwàdànù. Ìyá wa yìí náà sì wá jókòó, ẹ jókòó taratara ẹ̀ sí nínú ẹ̀mí. Ìyá wa, ẹni yìí wá dúró wípé òun àgbà ẹ̀san lára yín.
Ó ti yé mi, ó ti yé mi, ó ti yé mi. Ah! Ẹ̀mí ọ̀run kábíyèsí.
Màláíkà!
Kábíyèsí ooo.
Ah! Ṣùgbọ́n ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́ mẹ́ta lọ́kan, wọ́n sọ fún mi wípé a máa ṣe ètò ìwẹ̀ ọlọ́jọ́ 7 fún ọmọdébìnrin yìí níbi tí odò tó ń ṣàn, a máa lọ wẹ̀ fún, a máa wé gbogbo òṣì àti àìsàn ara ẹ̀ dànù. Lẹ́yìn tí a bá wá ṣe léyìí tán, a tún máa wá tẹ̀síwájú nínú àdúrà àti ẹ̀bẹ̀. A máa máa sọ fún Olúwa kí ó wá ṣe aláàánú fún arábìnrin yìí. A máa ṣe àwọn ìpèsè àdúrà yìí. Ìyá wa, eléyìí máa ná yín ní owó, ó máa ná yín ní owó tó pọ̀. Bí ẹ̀yin náà ṣe mọ̀ wípé owó ni kẹ̀kẹ́ ìyìn rere, eléyìí máa ná yín ní owó òbítíbitì owó tí a máa fi ṣe ìpèsè àdúrà fún ọmọdébìnrin yìí. Lẹ́yìn tí a bá wá ṣe eléyìí tán, ìyá wa, oh Holy Spirit, ẹ̀yin gan ẹ wàá máa sọ wípé àwa ju aṣẹ́gun lọ, àwa ju aṣẹ́gun lọ, torí pé ìdáǹdè ó ti wọlé dé.
Ìyá wa, màá wà bó ṣe yíyá bó ṣe kíkó, màá wà. Tọ́lání ni. Tọ́lání.
Àlàáfíà fún yín, àlàáfíà fún yín, àlàáfíà fún yín.
Tọ́lání, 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 ìwọ ni, ìwọ ni.
Bó ṣe yíyá bó ṣe kíkó máa wà. Ọlọ́run mi jù ẹ lọ, Tọ́lá ni. Ọlọ́run mi jù ẹ lọ. Ọlọ́run mi jù ẹ lọ. Ojú àti ẹni owó ẹ ti bí ọmọ mú mi. Tọ́lá ni.
Mọ́tọ́lá ní ṣàánú mi, ṣàánú mi torí Ọlọ́run ẹ túwọ́ lọ́rọ̀ ọmọ yìí. Ara ní ìjọ ọ̀rọ̀ tẹ̀jẹ̀ bíi.
Ẹ wò ó, ẹ jẹ́ kí n sọ fún yín. Ṣebí nígbà tẹ ẹ rojú tẹ ráyè lẹ bá mi jà sógun. Nígbà tí àìrojú àìráyè bá bá yín, ẹ fi ogun lẹ̀ fún mi. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Èyí ló máa yín tán o. Ajé ṣì máa bá yín lọ́wọ́ sí i.
Ẹ jọ, ó dáa, kí ló fẹ́ kí n ṣe fún ẹ? N tó bá ti fẹ́ ni kó ṣàlàyé, ara ní ọmọ yìí.
Tí mo fẹ́?
Bẹ́ẹ̀ ni.
Ṣé lóòótọ́?
Bẹ́ẹ̀ ni, ara ní ọmọ yìí, ara ní.
Gbogbo nǹkan tí wọ́n bá fẹ́ ṣe fún mi.
Bẹ́ẹ̀ ni.
Mo ń bọ̀.
Tọ́lání, kí ni ìwọ àti ẹ̀gbọ́n rẹ̀ tẹ́ẹ̀jọ fàpọ̀ gan tó le tó bẹ́ẹ̀ tó fi jẹ́ pé ìwọ ní ìjì tó ń jà, tó fi jẹ́ pé àwọn àlá kọ́ngbẹ́kọ́ngbẹ́, àlá burúkú burúkú ní lálàá tí ń rí, ìwọ ní sì rí mẹ́?
Èmi bẹ́ẹ̀ bá ti lè sọ ohun kóhun yóò lálàkàlà. Bẹ́ẹ̀ ni o. Ṣẹ́yìn mọ̀ pé àǹtí mi ń jíbọn ni? Bẹ́ẹ̀ ni, ọkùnrin kú ọkọ tìrànmọ́ ni wọ́n. Gbogbo tó lè ṣe yẹn ò kàn mí. Ẹ̀tọ́ mi tí mò ń béèrè lọ́wọ́ wọn ni mo fẹ́ gbà. Má dẹ́ gbà lágídí ni.
Dúró ná, kí ni ń jó ọ lọ́wọ́ tó fi jólẹ̀? Ṣé nítorí ọ̀rọ̀ ọ̀lẹ̀ tí ń bẹ́lẹ̀ yìí náà ni?
Kò jù bẹ́ẹ̀ lọ, àmọ́ tó torí kájà.
Tó bá wá rí bẹ́ẹ̀, àtèmi àtiwọ́ àjọ wá tẹsẹ̀ bọ́ ṣòkòtò kan náà, torí pé èmi ò ní yájú mi lẹ̀ kó o tú ẹbí mọ́ lórí o. Ọmọ kékeré kankan tó lè lásọ lásọ kọ́ wá lẹ́kìsà bí àgbà èyí tí ì rí èyí ní lajú mi lẹ̀ kọ́ bẹ́ẹ̀ bí ìjẹmọ́ lọ.
Ẹ dá padà. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín. Apáta lèmi o, ẹ̀yin lásán ni ẹ̀yin tí mò ń wò yìí. Ẹ bá lọ forí sọ mí lásán, ẹ máa fọ́ káyángá ni.
Tọ́lání, Tọ́lání, Tọ́lání.
Bàbá, ọmọ àlè lọ́mọ yìí. N ò rò pé bọ̀dá mi ló bí.
Rírò kọ́ o, ọmọ àlè gédégbé ni, ọmọ àlè ni.
Èmi bíi pé ẹlẹ́kùrú yín ti dé o. Ẹ̀yin oníbàárà ọ̀run, ẹ wá ra tí mò ń tà o. Èmi bíi pé ẹlẹ́kùrú yín ti dé o. Ẹ̀yin oníbàárà ọ̀run, ẹ wá ra tí mò ń tà o.
Abigail, báwo ni ṣe ti gbáradì fún kórè tá a máa ṣe ní next week?
Ó kúkú dé mi lójú pé Ọlọ́run máa gbàkóso. Ṣé ẹ tiẹ̀ rí àwọn boys tó máa ń lu gángan yẹn ní headquarters, wọ́n lọ́ máa wá.
Ah, so nice.
Mo dẹ̀ mọ̀ pé ìkórè títí ọdún yìí ó máa dùn sí next year lọ.
Àmì o. Ah ah, ó ga ò, lọ́jọ́ yẹn wọ́n máa gbà gbogbo àwọn jewelries tá a máa lò gan. Báwo lẹ ṣe fẹ́ sí èmi kẹ̀?
Èmi tiẹ̀ tún rò nǹkan kan mi bá ní pé bóyá kájọ lo kọ́nà kan náà. Àbí báwo ẹ́?
Ìyẹn náà nice na, ìyẹn nice jàre, Sister Abigail. Lọ́jọ́ yẹn wọ́n máa gbà.
Abigail, Christiana, mo fẹ́ pe àkíyèsí yín sí nǹkan kan ní ìjọ yìí o. Ìjọ ò lè rí ìyá Bímpé last?
Ah, olùṣọ́, torí pé mà travel mà ní, ó rẹ Bímpé gidi gan-an ni. Kódà a lọ wò wọ́n ní last week. Ìgbà tá a débẹ̀ tí mo rí bí Bímpé ṣe rí, ah, ẹ̀rù bà mí. A tún wá gbà wọ́n nímọ̀ràn pé bóyá kán gbé wá sí church, ká máa fi àdúrà ká máa fi ràn wọ́n lọ́wọ́. Èmi mọ̀ pé tá a bá fi àdúrà tá a fi jagun fún wọn, àá ó kéré nínú nǹkan tí Olúwa lè ṣe.
Ṣó lè tó bẹ́ẹ̀ yẹn ni?
Olùṣọ́, ó lè jù bẹ́ẹ̀ lọ o. Ìgbà tèmi àti Sister Abigail ta lọ sílé wọn, tá lọ yọjú sí wọn, sickness yẹn serious débi pé ṣe là ń fàdúrà jagun fún wọn.
Ọlọ́run á gbàdúrà fún wa.
Mo ní nǹkan tí mo fẹ́ lọ ṣe sálẹ̀ lẹ́yìn, mo ń bọ̀.
Mami, mami, ìnira ara àǹtí mi pọ̀ o. Ní tó wá dùn mí jù ni pé gbogbo ìgbìyànjú wa lórí wọn, lórí pé kára wọn lè yá, pàbó ní já sí o. Ẹ kí tún ní ṣíṣe báyìí, kí láá ṣe?
Ọkọ mi, ìwọ náà kúkú rí, kò síbi tá a lọ, kò síbi tá a gbé gbà. Kọ́ lóun aláàánú kó má jẹ́ ìṣòfò ọmọ ni, kó bá ń dá sí.
Àmín. Èmi kúkú mọ̀ wípé ẹgbẹ́ mi ò lè bá báyìí lọ, torí Bíbélì mi sọ wípé.
Àlàáfíà ní fún inú ilé yìí o.
Àlàáfíà fẹ́ni tó ń bọ̀, má tún sunkún, má tún sunkún.
Ẹ pẹ̀lẹ́ ìyá wa.
Ẹ káàbọ̀.
Ẹ pẹ̀lẹ́ mà. Ẹ dẹ̀ kú ìtọ́jú.
Yes sir.
Ìyá wa, Ọlọ́run máa fún ní àlàáfíà.
Àmín.
Ẹ dìde jókòó. Ṣe rí bí mo ṣe dé láti ibi tí mo bá ṣe Olúwa lọ ni mo wá rí Abigail àti Christiana. Mo wá pe àkíyèsí wọn sí pé ẹ wá sínú ìjọ. Àwọn ló wá sọ gbogbo ohun tó ṣẹlẹ̀ fún mi pátá. Mo wá ní kí n gbéra kí n wá wò yín nílé.
Ibi tó wórun sí rèé olùṣọ́, kò síbi tí mi ò gbé lọ, ó sì sú mi. Ẹ ṣàánú mi, ẹ ṣàánú mi, ẹ rà ń kalẹ̀, ẹ ṣàánú mi, ẹ má jẹ́ n ṣòfò ọmọ. Ìgbé.
Ìyá wa, nǹkan tó ń ṣọmọdé yìí kì í ṣe nǹkan tó yẹ kẹ́ ẹ bò sínú ilé yìí. Àmì ikú ni mò ń wò lára ọmọdé yìí.
Ọlọ́run ní jẹ́ àǹtí mi ẹ̀ ní kú.
Ìyá wa, ẹ bá gbìyànjú kẹ́ ẹ gbọ́mọdé wá sáyìíká ìjọ, ká fi àdúrà jagun gidigidi.
Ṣó ó ti yá báyìí? Ṣáà lè máa gbé bọ̀ báyìí.
Ẹ jẹ́ ká gbé báyìí.
Lọ́ba mú sùtàrà lọ́wọ́ sọ yẹ ó yẹ ǹdẹ̀ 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 ẹ lọ́ba mú tiẹ̀ náà wá. Ọkọ mi.
Ẹ̀mẹ́ni tẹ́ ń bá lọ o, ayé ti gbẹ̀gẹ́. Ẹ̀mẹ́ni tẹ́ ń
Ẹ̀yin oníbàárà ọ̀run, ẹ wá ra tí mò ń ta o. Èmi Bímpé Elékuru yín ti dé o. Ẹ̀yin oníbàárà ọ̀run, ẹ wá ra tí mò ń ta
Kìkì mọ́lẹ̀, Olúwa àwọn olúwa, ọba tí ń bẹ nígbà táyé ń bẹ, ọba tó sì máa máa bẹ nígbà táyé ò ní sí mọ́. Olúwa wa ṣẹ́gun fọmọ rẹ̀, Olúwa wa ṣẹ́gun fún un, Olúwa wa múlára dá, Olúwa wa wò sàn, ẹ̀mí mọ́ wa wò sàn. Gbàdúrà fọmọ rẹ̀. Jésù Kristo Olúwa wa.
Àmín, àmín, àmín ní orúkọ Jésù.
Méje.
Hallelujah, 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 hallelujah.
Ìyá wa, níwájú Olúwa tá a kì í pè jẹ́rìí irọ́, ibi tí ẹ fojú sí, ọ̀nà máa gbàbẹ̀ lọ. Nǹkan tí ẹ̀mí Olúwa ń sọ nìyẹn. Olúwa ọba ẹ̀mí fi ń yé mi wípé àwọn ẹni bí àwọn amọ̀òkùnṣèkà tó wà ní òkùnkùn ta fẹ̀ sínú mọ́lẹ̀, àwọn tí ó ń wá owó òjijì, àwọn ló wà nídìí ọ̀rọ̀ yìí.
Mo júwe ọ̀dọ̀ yín fún mi. Ṣe ní bẹ́ẹ̀ ṣe ń wò mí, mo láǹfààní láti kàwé. Mo jáde yunifásitì. Bí mo lè ṣe jáde yunifásitì, ó wá wá unfortunate pé Ọlọ́run tò mí mọ́ àwọn tí ò ní ríṣẹ́, tí wọn ò ní ríṣe. Mi ò dẹ̀ fẹ́ jalè. Mo wá rò pé kí n tẹ̀síwájú, mo ń ṣiṣẹ́ bábà. Iṣẹ́ bábà tí mo wá ń ṣe yìí náà, bàbá mi ò rí nǹkan kan mú bọ̀ bẹ́ẹ̀. Agẹrun gẹrun gẹrun fáwọn èèyàn. Ẹlòmíì wò á wò títí títí tí agẹrun àwìn, agẹlẹ́dẹ̀ láwìn. Á níjọ sáré bá ń ṣe máa padà wá fún ẹ lówó. Mi ìrírú ẹ̀ rí. Bàbá mi ò wá òkè, mi ò lówó lọ́wọ́. Ẹ jọ̀ọ́ torí Ọlọ́run, ẹ ṣàánú mi. Wọ́n ní tí bá dọ́dọ̀ yín mi ò ní kábàámọ̀.
Ọmọ mi yóò dáa fún ọ.
Àmín bàbá.
Ẹyẹ méjì jógòǹgò, èmi ojúlarí akọkọ olóko ẹbọ tí bagún lẹ́rù, òkèlè àkọ́bù tírù gàngàn nàjú ẹkùn tí dẹ́rù bọdẹ, àǹjẹ̀nú èèyàn tí fi sóńsórí ọwọ́ rẹ mú. Ayé ń kánjú, bẹ́ẹ̀ ni gbogbo ayé sì ń ṣe. Àmọ́ kí lo fẹ́ kí n ṣe fún ọ?
Bàbá, ẹ wò ó, ìdí tí mo rí yín ní bàbá mi gangan tó bí mi lọ́mọ. Mi ní fi dúdú pé funfun fún yín. Ẹ wò ó, mo fẹ́ ṣẹ́ṣọ́ ni.
Ọ̀fẹ́ sẹ́só.
Bẹ́ẹ̀ ni, mo fẹ́ lówó, mo fẹ́ wà alright.
Ọ̀fẹ́ sẹ́só.
Mo máa yé jẹ owó ni mi ò ní.
Bó o ṣe wọlé mo ti rírawọ̀ rẹ̀, èèṣẹ́ ni ìyà. Àwọn ń ṣe ọ lóore, ń ṣe ọ lóore. Ń ó gbé ọṣẹ kan fún ọ. Ọṣẹ tí n bá gbé fún ọ, tó o bá ti lò, ayé rẹ ti bá sí.
Owó ni mo yàn látọ̀ nìyẹn tó dá mi lójú.
Yóò dáa fún ọ. Ẹrù rèé ngbà ó ti dá a báwọn. Ọ lọ wẹ̀ ẹ́. Ìgbà tó o bá wá wẹ̀ tán tó o padà wá, á wà á mọ iṣẹ́ tá a ṣe fún ọ.
Bàbá, ṣé mo lè lọ wẹ̀ kí n padà wá?
Òru lọ wẹ̀ ẹ́, kódà ìdí rẹ̀ ò gbọ́dọ̀ kanlẹ̀, ó gbé kọ́kì ni. Wọ́n jẹ́ ọ kanlẹ̀ o.
Ẹ ṣé, mo dúpẹ́ o.
Yóò dáa fún ọ. Ọrùn rẹ̀ ìyá rẹ̀ ń tiẹ̀ nù. Àwọn orí kọ̀ọ̀kan tó bá burú bá náà, ẹ̀yẹ kan náà gbìyànjú nǹkan.
Àsọjí. Ọ̀kárí láyé. Àgbàlá mọ́ wa. Mo lọ wo gbogbo bó o ṣe lọlé. Ilé jẹnẹrétọ̀ tí o fogun mú mi nígbà ọ̀fẹ́ gbalé tó ní túnṣe. Ní mo lọ wo búlọ́ọ̀kù bẹ́ẹ̀ ṣe tún wá ń yòrò. Sọ́ǹta búlọ́ọ̀kù ni.
No, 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 ó fọ́ ni.
Ọ̀fọ̀. Búlọ́ọ̀kù fọ́lẹ̀ yọ́ lódidi. Ọ̀dà o, mo ti dé báyìí, mo wá gba owó ilé mi.
Ẹ̀gbọ́n, ṣé mo nǹkan tó ṣẹlẹ̀? Mo kàn fẹ́ kẹ́ fún mi ní time díẹ̀ sí. Mo mọ̀ pé ti ní sùúrù gan. Ṣe rí point tí mo wà yìí, títí ní báyìí ló kù, máa cross bridge yẹn, máa dẹ̀ wà alright. Ẹ̀yin náà dẹ̀ happy, ẹ̀yin inú yá dùn. Ṣó ti yẹ yín sí? Èyí tí mo ti jẹ látẹ̀yìnwá àti èyí tí mo tiẹ̀ tí lò, máa san gbogbo ẹ̀ fún yín at the same time. Ẹ̀yin dẹ̀ wà happy gan. Ẹ jọ̀ọ́, ẹ fún mi time díẹ̀ sí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run.
Abẹ́ ìwà gbà mí ni. Sọjí, n ò rí rí èèyàn bíi tiẹ̀ rí. Ìwọ ló ní gbèsè tí tó ń fa kọ́ sọ. Ẹ̀ ń gbọ̀ wá fẹ́ wí ẹ̀ kí n fún ọ nígbà díẹ̀ kó o cross bridge. Sọjí, ẹ̀ ń dúró ná. Ṣé òní ló ti ń dá mi lọ́dún ni àbó òní ló ti ń dá mi lóṣù tó fi wọ́n fa kọ́ sọ gbèsè?
Ẹ ṣe sùúrù, ẹ ṣe sùúrù. Ọ̀rọ̀ mi àti yín ti kọjá gbogbo level yẹn. Ṣe tí wọ́n sàn mo ní issues ń sìn ní ó dẹ̀ lè ṣẹlẹ̀ sẹ́yìn náà lọ́la. Ṣé ti yé yín sìn? Ẹ fún mi ní time díẹ̀, má sort yín out ẹ.
Ọmọ kémi àti èsè mọ̀lẹ́bí, bàbá kan náà kọ́ ló sì bí wa, ṣùgbọ́n èèbó yìí náà ní í jọ fẹ́ gbalé náà. Ó sọ pé ó kàwé, téèyàn bá ti wá mọ̀wé àmọ̀jù náà kì í ríṣẹ́ gidi. Ojú ò lè ríṣẹ́ gidi kọ́ ọ má rówó lè san. Èmi ò gbà owó mi. Wo ilé dáadáa lónìí, Sọjí. Tó o bá ti rówó kó fún mi báyìí, ò ní wọnú ilé yìí o.
Ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, mo fọlọ́run bẹ̀ yín, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run,
Sọjí, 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 wo, n ò bínú bẹ́ẹ̀ rí o. Bàbá tèmi ló jogún ilé yìí fún mi. Tọ́bọ̀ wá jẹ́ bàbá tiẹ̀ náà nílé tó jogún fún ọ, ilé bàbá rẹ ló sùn lálẹ́ tó o bá ti rówó fún mi.
ẹ jọ̀ọ́ sẹ́yìn, àní ẹ understand mi. Ọmọkùnrin làwọn méjèèjì àdé ń sọ̀rọ̀, mo lè gbé kí n understand pé.
Sọjí, ọmọ babaláwo ní ọ ni.
Oh no, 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 ah, mo ń fẹ́ lè ṣe practical ni.
Practical abájọ musari pọ̀ ń sọ ọ̀ ń sọ bí ẹni tó fi nǹkan ẹnu pé Kẹ́mi ò ní sùúrù fún ọ fúngbà díẹ̀, ṣé n tó fi ẹnu nu.
Láìláì, Ọlọ́run jẹ́, mi ò ṣoògùn.
Sọjí, Sọjí,
Sọjí, bákan ní lọ́dún kan. Kí ni túmọ̀ eléyìí sí? Kí ni ìtẹ̀gbọ́n jábọ́ sí? Ṣé mo túmọ̀ nǹkan tẹ́lẹ̀ jẹ́ sí ni?
Abájọ tí mo ti fẹ́ wá sí lówó, iye mi ò ní sọ, màá sá máa wò pé kí n tún sọ díjọ́ mi. Aṣọ́ọ̀gùn ni ọ̀bọ̀ wá gbélé ìwọ̀nù ilé kọ́ gbalé tán lọ́wọ́ mi, tó sì jẹ́ pé oore mo sí ọ. Owó ilé ọdún 2 òun á fẹ́ gbalé tán.
Ooo, kí ni rubbish nǹkan tẹ́ ṣe yìí náà?
Sáàjọ jẹ́ mọ̀lẹ́bí ni. Kíni kí ló orógo kíni abẹ́ ìwà arógun ni.
Bàbá yìí fún mi, kí ló ṣẹlẹ̀ gan-an?
Wo tiẹ̀ tí ó bàbá jẹ́ kọ́ bàjẹ́, èmi jogún lẹ́yìn ni mo fi ń jẹun, ni mo sì fi ń gbọ́ bùkátà àwọn ọmọ. Wọlé ọba ń kówó yóò gbóògùn wọnú ilé kí èmi ọmọ sí kí mọ́ lè wá bí mọ́ sà ń sọ mo máa ti fẹ́ gbéra pé mò ń wá bí ni èmi ò tó kú òun bẹ́ẹ̀. Sọjí bá ń kówó mi àbí òbóde ọ̀ràn yóò kú alábára. Kíni.
Bàbá, bàbá, wàhálà ti wà o, wàhálà ti wà gan.
Èsì. Kí ló dé? Wàhálà kí ni?
Ẹ ṣe torí Ọlọ́run, olórí burúkú láńlọ́ọ̀dù mi tó wà lára àwọn tí mo jẹ lówó, tí mo jẹ ń gbèsè, mi mọ̀ kó ti lúgọ̀dẹ̀ mi. Ẹbí mo ṣe délé báyìí, immediately ló bẹ̀rẹ̀ sí ní bá mi fa wàhálà. Ara àwọn tí mo sọ pé mo jẹ lówó náà ni. Ṣe yẹ yín sìn? Ó dẹ̀ ń bá mi fa wàhálà, à ń bẹ̀rẹ̀ sí ní drag ẹ̀. Ó gun igbá jábọ́, igbá ti jábọ́, ó ti kanlẹ̀.
Ìgbà kanlẹ̀.
Igbá ti kanlẹ̀, bàbá.
Ọmọ dáa kó lórí ìburú ọmọ pàdé ẹni rẹ o.
Olórí burúkú lòun, olórí ire lèmi, olórí ire lèmi.
Olórí ìrètí ẹ̀ ní ọ̀. Ǹdà iṣẹ́ àbáláyé kan wà, iṣẹ́ 500 náírà tí bá wá ṣiṣẹ́ fún ọ. Gbọ́ ilé yìí dáadáa o. Iṣẹ́ àbáláyé ni. N ó ṣiṣẹ́ fún ọ, àmọ́ húndíá tí ò tí ì rọ́kùn rí lọ́nà owó ọ̀hún fún. Tó bá ti ná fún, ayé rẹ ti dáa. Ṣẹ̀kẹ̀dúgbẹ̀ owó ní ọmọ bọ́ gbé títí ayérayé. Owó tí è parun ni. Torí ṣẹ̀kẹ̀dúgbẹ̀ owó ló ṣe fólókun, olókun ni ọmọ àbọ̀ gbé tí ẹ sì yàtọ̀ sí tọlọ́sà.
Bàbá, báwo mo ṣe fẹ́ mọ ọmọbìnrin tí ò mọ ọkùnrin? Mi ò lè dá mọ́.
Yóò dà fún ọ. Sórí wòyí ọ̀la wọn ó ti parí iṣẹ́ ọ̀hún àti ń tẹ́ ìdán ọmọbìnrin tí èrọ́kùnrin rí tẹ́ ì dàmọ̀ àti bó ṣe lò gbogbo àlàyé lòkù wọn máa ṣe fún ọ. Ọ̀tún bá tèèyàn jẹ̀ dé bẹ́ẹ̀ lákòókò tó wà yìí. Òde sínú bí ìràwọ̀ ẹ̀ dájú gbogbo èyí lọ kó sóríire ni.
Ọ̀rẹ́, ọmọ ìgboro rẹ́rìn o.
Ó ga o, ìwọ ò jọ ẹni tí yà ń jẹ, ìwọ wà alright.
Ọmọ gbàgbé yẹn, pákéjì ni sórí gbogbo tí bá ti pa ní street, ọmọ bí ń ṣe wo pákéjì yìí náà, gbà bẹ́ẹ̀ jìngúrò ni mò ń ṣe náà.
Pákéjì ni kí ni?
Packaging o, pàdé mi na packaging o.
Ìwọ tó jọ yankiri tán ní tó yẹ pé méjèèjì ló wà létí ẹ.
Kò sí nǹkan kan ń gbòòrò, I swear.
Báwo wá ni gbogbo nǹkan tí mo bẹ́ẹ̀ sọ báyìí?
Ẹ má worry, màá yọjú sí tó bá dalẹ̀, màá fún yín lésì tó bá dalẹ̀ ní àwọn.
Kò sí wàhálà. Try láti wá yọjú sí mi o.
Kò sí wàhálà.
Ṣé o ti gbọ́ kó try láti wá yọjú sí mi?
Mo máa ti sórí ibú láyé tèmi báyìí, tèmi má ti bàjẹ́ o.
Kí ló ṣẹlẹ̀?
Ọmọ èmi ló rán mi ṣe wọ́n fún mi ₦300, wọ́n bá mi mú 30 bp ní wàá rí mọ́.
Èló lẹ sọnù?
Mo sọ ₦300 ni.
Kò dé á sówó, kò sówó.
Ẹ wọ ọ̀rọ̀ owó náà dé làwọn sọ ń sìn, kò wá sí anything lẹ́ẹ̀kan.
Ó fẹ́ já ìgbà nígbà mo rẹ́ ní tìbí.
Àwọn ò lè rí kankan, ó lè bá nǹkan kan bó ṣe wà yìí.
Ayé mi má ti bàjẹ́ o. Ẹ káàsán.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́?
Ẹ wò ó, ọmọ mi ló fowó rán mi iṣẹ́. Tó wá fowó rán mi iṣẹ́, ibi tí mo fi sí ni mo wá tú sí. Ẹ dúró dákun, èyí tẹ́ bá rí kẹ́ fún mi bẹ́ẹ̀.
Àwọn mi ò ní mọ́ọ̀tì o, bẹ̀ṣẹ̀ máa manage ₦15 ṣá.
Ẹ ṣe.
Èló ló sọ pé ó sọnù?
₦300 ni.
Ok, gbà wo ₦500 lélẹ̀, ṣé yẹn sìn mo fún ẹ gbogbo ẹ̀ àti 300 tó sọnù, change tó kù máa mú gbogbo ẹ̀ lọ. Kò sí wàhálà, kò sí wàhálà, máa lọ.
Ẹ ṣé, mo dúpẹ́. Ẹ ṣé.
Kò sí wàhálà, ojú ló rojú ṣàánú.
Ẹ ṣé o.
Ọ̀rẹ́, ọ̀rẹ́, ọ̀rẹ́.
Ẹ ṣé o.
So o ní ₦500 lọ́wọ́. Àtàrọ̀ tí mo dúró síbẹ̀, obìnrin pé kí ni mo fẹ́ jẹ, kí ni mo fẹ́ mu. Ó wá dáṣìyàn ní ₦500. A whole ₦500 ló dáṣìyàn bẹ́ẹ̀, just like that.
Ìsọkúsọ wo ló ń sọ yìí? Mi ò lè waste owó. Èèyàn Ọlọ́run ni mo fún lówó yẹn, mo rá mi Ọlọ́run lára ẹ̀ ni yẹ mo dẹ̀ fún lówó, ṣó yẹ ẹ́ sì sàrà ni mo ṣe.
Ẹni ọ̀nà fún èmi ò jẹ́ ní Ọlọ́run.
Ìwọ ń ṣe èèyàn Ọlọ́run, ìwọ tó ń ṣe yígolo, ìwọ tó ń gbá àwọn obìnrin tó ń gbowó lọ́wọ́ wọn, ó léèyàn Ọlọ́run ni ẹ, Ọlọ́run máa bí ẹ ìyá jẹ́.
Èmi ṣe jìgolo. Ṣé pásítọ̀ kí n gẹ gálàsì?
Èèyàn Ọlọ́run ni mo fún lówó bó ṣe wà, bí mo ṣe sàrà tí mo ṣe lé ní ó dùn mọ́ mi o. Ó dùn mọ́ mi nù o, ó dùn mọ́ mi nù o.
Sàrà, ìwọ ṣe sàrà.
Káàbọ̀ kúrè wọ ẹni tó mọ̀ jí sí alájẹ ẹ̀fún rẹ̀ sọjí ní jẹ́ èkuru ló sì máa tà, èkuru ló máa kiri káàkiri. Ó yá gbéra. Oògùn rẹ̀ dànù. Wo ọkùnrin mẹ́sàn-án ni ó ta èkuru fún, ọkùnrin mẹ́sàn-án ni ó sì bá lọ.
Ọkùnrin mẹ́sàn-án. Ah, ìyẹn ti pẹ́ jù, ó ti pọ̀ jù.
Kí ni tí ń kọ́ ọ la? Ẹbí kí wo ti lówó ni.
Ẹ má bínú, ó ń ṣe mí gbé kó ṣe kíákíá ni. Ẹ bá mi fast track ẹ bàbá. Ẹ ṣé kò possible kẹ́ direct ẹ lọ síbi tọkùnrin bá pọ̀ sí, bóyá kó lọ síbi ìsọ̀ alápàtà àbọ̀dọ̀ mechanic. Ẹ mọ̀ pé àwọn ọkùnrin máa ń pọ̀ ńbẹ̀, ṣé bí kọ́kàn ti jẹ kúrú ni nǹkan ò ní ṣe wọ́n, àbí?
Òun ti mọ bí ó ṣe rìnrìn àjò ẹ̀. Ìgòríta kan pì ní, ìgòríta kejì pì ní, ìgòríta kẹta pì ní. Bí ó ṣe pipipi tí gbogbo wọn tí wọ́n kọjá tánu. Owó tiẹ̀ bá dé.
Ẹ ṣé bàbá, ẹ ṣé bàbá.
Owó tiẹ̀ dé o.
Ní ìgbà tí mo wá fi ẹ̀mí dọ́gba síwájú, wọ́n wá tún fi ń yé mi nú ẹ̀mí wípé ìránṣẹ́bìnrin yìí ó ti ta èkuru fún òkú méje nínú mẹ́sàn-án. Ní ìtí ó já sí wípé kò gbọdọ̀ ta èkuru fáwọn méjì tó kù. Tí ìránṣẹ́bìnrin yìí, tí a bá lè gba àdúrà fún ìránṣẹ́bìnrin yìí tí kò ta èkuru fáwọn méjì tó kù nú àwọn òkú yìí, Olúwa yóò mú lára dá.
Má tèkúrú bí pé má tèkúrú. Olùṣọ́ ẹgbà mi, ẹ bá jọ tèkúrú.
Ìyá mi, èmi kọ́ ni màá gbà yín. Ọba olú ìjọ mímọ́ ló máa ṣe. Tí mò ń sìn, tí mò ń pè tó sì ń dá mi lóhùn ní àyè ńlá, òun ló máa dáwọ́ lé ìránṣẹ́bìnrin yìí tí ara ẹ̀ ó sì dá.
Olùṣọ́, ẹ jẹ́ ká gbàdúrà dáadáa. Àǹtí mi ló wà ní ìnira yìí, wọ́n gbọ́dọ̀ kú. Ẹ jẹ́ ká gbàdúrà.
Ọlọ́run. Tí a bá wá fẹ́ ṣẹ́gun èyí fún ìránṣẹ́bìnrin yìí, a ní láti wá ṣe àdúrà gidigidi gidigidi tí ò fi wá níta èkuru fáwọn méjì tó kù yìí.
Ijó tẹkùrú olùjọ mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà má jò tẹkùrú. Má tẹkùrú, má tẹkùrú. Maria, ìyá mímọ́, ìrẹ́ ní gbẹ́kẹ̀lé wa, ràn wá lọ́wọ́, ṣẹ́gun fún wa, ògo rẹ̀ olùjọ mímọ́ Ọlọ́run ọ̀ṣọ́fà, Jehova Jésù Kristi, Michael mímọ́, bàbá mi àti Ọlọ́run mi o, Ọlọ́run alágbára gíga o, ọba àwọn ọba, Olúwa àwọn Olúwa, ṣàánú fún mi. Ìwọ ló fún mi níbi pé ayé má jẹ́ ó gbà, èṣù má jẹ́ ó gbà, ẹni má jẹ́ ó gbà, àwọn tó ń fìyàn ṣòwò má jẹ́ kó gbà lórúkọ Jésù. Nípa pé ìjẹ́ Jésù, Olúwa wò mí ṣe láàánú, Olúwa wò mí ṣe láàánú, Olúwa wò mí ṣe láàánú, Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí pé, Olúwa gbà mí pé, má jẹ́ sunkún, má jẹ́ kó ṣe lórúkọ Jésù. Nípa pé ìjẹ́ Jésù, má jẹ́ sunkún, má jẹ́ kó ṣe. Olúwa gbà mí, Olúwa gbà mí, Olúwa gbà mí. Níbo lójú rẹ wà? Níbo lójú rẹ wà o? Ayé retí ohun tí mo mú bọ̀ lọ́dọ̀ rẹ bàbá mi. Níbo lójú rẹ wà bàbá? Níbo lójú rẹ wà? Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, Olúwa ṣàánú fún mi, bá mi ṣàánú fún mi, bá mi wò sàn, bá mi gbàlà, bá mi dàdé lọ́wọ́ èṣù, lọ́wọ́ ẹ̀ṣẹ̀, lọ́wọ́ àìsàn lórúkọ Jésù. Nípa agbára ẹ̀jẹ̀ Jésù, Ọlọ́run ṣọ́fà, Olúwa dìde, Olúwa dìde, Olúwa dìde. Ah, Olúwa wá ṣẹ́gun fọ́mọ, wá ṣẹ́gun fọ́mọ. Ah, Ọlọ́run.
Bàbá ní wákàtí gbé iṣẹ́ ọwọ́ rẹ̀ ga kí gbogbo ayé lè mọ̀ pé ilé rán wa níṣẹ́ lásán.
Láyé mi gbé ògo, wákàtí náà dé táyé wá rírì lábẹ́ agbára mímọ́ Jésù.
A wá gbé òun sí òkè, a ó gbàdúrà, a kéke Olúwa, a ní kí Olúwa fi agbára rẹ̀ kó fi gba ìránṣẹ́ yìí, kí ọba ẹ̀mí mímọ́ kó dáwọ́lé, kí ó ṣẹ́gun fárábìnrin yìí. Àdúrà.
Jehovah, Michael Ọlọ́run àti Ọlọ́run wa,
Jésù Kristi, mímọ́, Olúwa ìyọ́sọ̀kalẹ̀ ìránṣẹ́, wá gbé ọwọ́ ẹ̀mí mímọ́
Olúwa ní ti ẹ̀sìn wá dáríjì, wá dáríjì, sí mímọ́, yà sí mímọ́, Ọlọ́run òjijì mọ́lẹ̀, ṣẹ́gun fún, ṣẹ́gun fún ìránṣẹ́, ṣẹ́gun fún
ẹ̀mí wá Olúwa ṣẹ́gun fún, Olúwa ṣẹ́gun fún, Olúwa wà pẹ̀lú rẹ̀ Olúwa
níbi tí ayé lè jẹ́ tú ẹ sílẹ̀, kọ̀ọ̀kan tú ẹ sílẹ̀, kò ní ìdáláre, kò ní ìdáláre, orí bẹ́ẹ̀ kò yí padà. Jésù agbára wa. Àmín.
Jésù Kristu Olúwa wa. Méje, hallelujah, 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 hallelujah.
Adésọjí.
Bàbá.
Adésọjí.
Mo gbọ́ yín bàbá.
Èkúrú ti tẹ̀yìn ní fàǹfà. Mo ti gbé tutù, mo sì gbé ẹbọ. Ẹbọ ọ̀dà. Wọ́n gbàgbá èkuru o. Wọ́n gbàgbé èkuru lórí ẹ̀. Ifá dojúdé.
Bàbá, kí ni ìtumọ̀ nǹkan tẹ́ ń sọ? Ta ló fẹ́ gbàgbá ìkúrú? Wọn ò gbọ́dọ̀ gbàgbá ìkúrú.
Àpàdé àlùdé kankan ò sí. Kò sápàdé àlùdé kankan. Oríta kò yé mọ́ mọ́ wáyé.
Bàbá, ẹ̀yin lẹ mọ àlùdí àpàdé ẹ̀ torí Ọlọ́run, ẹ wá nǹkan ṣe sí i. Ẹ̀mí gbọ́dọ̀ lówó lọ́wọ́ ni, ẹ wá nǹkan ṣe sí i.
Ó wù èmi náà, wù èmi náà kó lówó, ìbí yọ ràn mí bọ́ bá lówó. Àmọ́ bí tá a wà yìí, Ifá tí ò lè tutù ni. Ẹ̀mí mi ń mì ní orí owó orí bó ṣe kú ni.
Bàbá, kí ni ìtumọ̀?
Kò sọ́nà àbáyọ kankan. Wọ́n gbàgbá èkuru. Ó sì léwu o. Ó léwu. Wọn náà mọ bí ọ̀rọ̀ lù.
Ẹ̀mẹ́ni tẹ́ ń bá lọ.
Ọmọge elékuru.
Ayé ti gbẹ̀gẹ́.
Ló ṣe nọ́mbà ẹ̀ sojì náà. Ẹlẹ́kẹ̀ẹ́ falẹ̀ ló dé ìrìn kò gbé náà. Àbó ti ṣí mọ́tò yọwọ́ ni. Kò píkẹ́ náà. Sọjí tó bá ti fẹ́ ṣí nǹkan tí ò dáa ló máa ń rìnrìn burúkú yẹn. Just imagine.
Brayelo, Brayelo, ibi bẹ̀rẹ̀ wà.
Kí ló ṣe tó ń gbọ́ bàlàbàlà báyìí? Kí ló ṣẹlẹ̀ náà?
A ní mo rí bọ̀dá Sọjí, wọ́n ti ya wèrè ládùúgbò tán fa sọ́jà mọ́ra wọn lọ́rùn.
Ẹ sojì mi. Sọjí níbo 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 ní sùúrù. Fúlábàlẹ̀ jọ ọ̀rẹ́ ṣe búrabúra. Fúlábàlẹ̀ níbo ló ti rí?
Brayelo, àní ní bíbí nínú ládùúgbò bíbá yìí.
Ojú ẹ̀ ló fi rí ya. Yọ ya mi fún ìlú.
Ta ni ká gbọ́kànlé o? Ayé ti fẹ́lẹ́.
Ṣé tá a bá ń jà, ṣé bí ká kú ni? Ọmọ ìyá mi la máa ń sọ̀rọ̀ pé yìí Táàdé ju méjì lọ. Kò possible kémi àtẹ̀gbọ́n mi máa jàjà tó pọ̀ tó bẹ́ẹ̀ kí wọ́n sọ wípé mo fẹ́ dà láàmú àbí mo fẹ́ fọmọ ẹ̀ ṣe níkà. Èmi ò mọ nǹkan kan o, wà lọ́dọ̀ ìta wọn dẹ̀ mọ̀ pé mi ò mọ nǹkan kan.
Ọ̀rẹ́ mi, o ò mọ nǹkan kan nínú nǹkan tó ń ṣe wọ́n.
Ọlọ́run gan mọ̀ pé mi ò mọ nǹkan kan.
Ládùúrú bí wàhálà yẹn ṣe pọ̀ tó. Irọ́ tí ò bá ṣáà ń jẹ́ téèyàn, kọ́lọ̀ má jẹ́ kán pa mọ́yàn o.
Àmì o.
Ọ̀rọ̀ tá a mọ́wọ́ tá a mẹsẹ̀, kọ́lọ̀ má jẹ́ ó di téèyàn.
Àmì o. Àtẹ̀tí dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Afẹ́fẹ́ ti fẹ́ báyìí, àti rí fúra tirẹ̀. Wọ́n ti mọ ibi tógun ti ń jà wọ́n. Ọlọ́run ti yọ wàhálà kúrò lórí ayé mi.
Àmọ́ ṣá, gbogbo nǹkan tá a bá yà ń ṣe, ká máa ná sùúrù sí o. Ọ̀rẹ́, ó ti mú gbogbo ẹ̀kọ́ kankan ju o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Àmọ́ ìwọ náà ló kọ́ mi.
Ẹ́.
Ṣé o ti gbàgbé ni? Ìwọ ló sọ fún mi pé nígbà tó mú ti àwọn ẹbí ẹ ní kankan kan, ilẹ̀ tó ẹ̀ tó ń béèrè lọ́wọ́ wọn ló dọ́wọ́ ẹ̀. Nígbà tó dẹ̀ jẹ́ wípé ilẹ̀ tí wọ́n sọ fún mi wípé wà lọ́wọ́ àǹtí mi, ibẹ̀ ni oorun àlìmọ́ọ́nì. Ọwọ́ owó la máa ń sọ yìí. Èmi ṣe kò pé kémi náà kó acting bolẹ̀. Àtọ́wọ́n dẹ̀ ti sọ wípé kò ti yọ̀ǹda ẹ̀ fún mọ́mí ìfẹ́ wà láfẹ́ mi mi.
Ah, ok. Torí ẹ̀ ni wọn náà ṣe mú kankan kan pẹ̀lú wọn. Èmi ò mú tèmi kankan kan lè tó báyìí.
Àti ẹ̀ ti dúpẹ́. Ọlọ́run ṣeun.
Ayé àkàmàrà o, ayé tó tó mọ́júbà. Ayé o, ayé ànàmọ́nàyé, ayé. Ayé ti fẹ́lẹ́, ẹnẹ́ni tẹ́ ń bá lọ o. Ayé ti gbẹ̀gẹ́, ẹnẹ́ni tẹ́ ń bá rìnrìn àjò. Kẹ má lọ fi kú tó pa yín ṣalábàárò, ẹ kíyè sára. Kẹ má lọ fi kú tó pa yín ṣe àyànfẹ́. Ẹ fura. Tó bá rìnrìn àjò ọmọ mi o, máa wọlé kó tó tẹ̀lé o, kó tó ṣègbọ̀nsẹ̀ kó ṣọ́ra. Àwọn tá ò ṣọ́nṣọ́ nìyàn o, koríko sùn kan ò sí níbì kan, àfẹ́lẹ́dà ẹni. Tábìlì bá dání lábẹ́ ọ̀run, ta ni ká gbọ́kànlé o? Ayé ti fẹ́lẹ́, ẹ̀mẹ́ni tẹ́ ń bá lọ o. Ayé ti gbẹ̀gẹ́, ẹ̀mẹ́ni tẹ́ ń bá rìnrìn àjò. Kẹ má lọ fi kú tó pa yín ṣalábàárò, ẹ kíyè sára. Kẹ má lọ fi kú tó pa yín ṣe àyànfẹ́, ẹ fura. Bátẹ́gùn bá gbé gígẹ̀dú, kélé lùbọ́yà fura. Ìyá tó dẹ̀jẹ̀ sójú ọwọ́ ń pọ̀ mọ́, kí wàá ní tó lólùfẹ́ lásán. Ayé ti gbẹ̀gẹ́ ju bó ti rò lọ, má finú wénú kó má lọ jẹ́wọ́. Má bá wọn dáṣà kó rí kó sùn, ó ti rọ́pọ̀ ẹ̀dá lọ sọ́run o.